Ó máa di oge. So gbogbo nǹkan tá à ń experience ní Nàìjíríà yìí, fún ọgbà díẹ̀ ni. Nǹkan tó ti bàjẹ́ kò easy láti tún ṣe. Tọmọ kékeré bá ní egbò, tí ò bá jẹ́ kí ìyá òun rí, tó ń hide ẹ̀, egbò yẹn á di ńlá. Ọjọ́ tí màmá ẹ̀ bá rí, kí ló máa ṣe? Ó máa mómi gbóná, ó máa fi jó ọmọ yẹn, á máa kígbe bọ̀. Tí wọn ò bá jó egbò yẹn, egbò yẹn ò ní jiná. Egbò Nàìjíríà ló ń jó lọ́wọ́ yìí. Torí ẹ̀ ní gbogbo aṣeṣe kí ni la ṣe ń pariwo. Now, àwa wò pé ní àgbègbè wa, kí làwa náà lè ṣe? Torí gbogbo wa náà, ìlú àjọ ń gbé ní ìlú yìí ni, ọmọ ìlú yìí náà ni wá. Ibi lè ìyá mi ń gbé, ibi ni bàbá wa ń gbé. Gbogbo àwọn táwa ní ìjọba pátá, ọmọ ìlú ni wá, a dẹ̀ mọ bó ṣe rí yẹn. La ṣe wò pé kíjọba Ìbẹ̀jú Lẹ́kì kó mú owó sílẹ̀ láti fi subsidize oúnjẹ fún àwọn aráàlú. Òun la ṣe gbé ètò yìí kalẹ̀ pé tí èèyàn bá ra ticket, tó bá fi ₦5,000 ra ticket, wàá ra ọjà ₦11,000. Gbogbo àwọn ìyá wa tó dẹ̀ wá ń bí báyìí, ticket 11,000 ló wà lọ́wọ́ wọn. ₦11,000 yẹn, ọjà tó máa fi rà ó ti wà lórí ticket yẹn. Tó máa ra gàrí, tó máa ra rẹsì, tó máa ra ṣáwá, ó ti wà ń bẹ̀. Gbogbo àwọn nǹkan tẹ́nu ń jẹ ló wà ń bí báyìí. So, and nǹkan ta ní bí báyìí, at least we be able to serve about 2,000 to 2,500 people, and if you value that, it's close to about 30, I mean about ₦30 million that is subsidized. So we plan to do this like every month during this period. So we call it Ibeju-Lekki Community Market. A plan láti bẹ̀rẹ̀ láago 8, ṣùgbọ́n òjò tó rọ̀ láti òru, aago 4:30 lèmi fúnra mi ti dé bí báyìí. Nígbà tí òjò yẹn bẹ̀rẹ̀, mo kúrò nílé ni, so that gbogbo nǹkan tá a rà kò ní ṣe kí ni, kò ní bàjẹ́. So ẹ má bínú sí wa pé ó pẹ́ díẹ̀. Now, the next thing is that tá a bá ṣe léyìí ní Nàìjíríà, báwo la ṣe máa máa support the production of food? Because oúnjẹ ṣe kókó. So ìjọba wa, we are also planning, àti báwọn àgbẹ̀ ṣe meeting lánàá, a fẹ́ fún àwọn àgbẹ̀ ní loan from next month, káwọn náà kàn fi máa ṣe kí ni, kàn fi máa plant, kàn fi máa gbé nǹkan, so that kì í ṣe pé a kàn fẹ́ máa ṣe lọ́jà lásán. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èyí tá a fẹ́ ṣe lénìí, ẹ má jẹ́ kó dìjà. Ó lè má tó gbogbo wa, ṣùgbọ́n gbogbo nǹkan tó wà níbí báyìí la máa tà tán. Kò sẹ́ni tó máa mẹ́mí ìjọ ànímú kankan lọ́lé. Everything tó wà níbí báyìí la máa ṣe kí ni, la máa tà tán. Ẹni tí kò bá rí lénìí, ó máa rí ní ọjọ́ míì. Ṣùgbọ́n this government has a plan to support both the states and the federal government. So I will not take too much of your time. I think the next thing will be that a máa unveil market yẹn immediately. Tá bá dẹ̀ ti ṣe yẹn for ceremony, gbogbo àwọn tó wà níbí tán fẹ́ rajà, wọ́n á bẹ̀rẹ̀ sí í ṣe kí ni, wọ́n á máa ra ọjà wọn. Ẹ tí ticket tó wà lọ́wọ́ yín, tó bá jẹ́ gàrí ni, ẹ lọ sísọ àwọn onígàrí, ẹ mú ticket gàrí yẹn fún wọn, wọ́n á wọn gàrí yẹn fún yín, ẹ fi ticket gàrí yẹn sílẹ̀ ńbẹ̀. Ticket ìrẹsì tó bá wà lọ́wọ́ yín, ṣé mọ̀ pé ticket mẹ́ta mẹ́ta ló wà lọ́wọ́ yín? So ó mean pọ́jà mẹ́ta lẹ máa rà kúrò ńbí. So tó bá ní gàrí, wàá lọ sísọ ní gàrí, wọ́n á fún wọn, wọ́n á fún ẹ ní gàrí. Tí kejì bá jẹ́ Indomie, ẹ lọ sọ́dọ̀ ní Indomie, wọ́n á fún yín. Tí kẹta bá jẹ́ lẹ́yìn, ẹ lọ sọ́dọ̀ ẹlẹ́yin, wọ́n á fún yín. So gbogbo ibi tẹ́ bá ti rajà yẹn, ticket yẹn lẹ máa drop níbẹ̀. Tẹ́ bá dẹ̀ ti pé ọjà yín, kẹ́ gba bí báyìí, kẹ́ gbà jáde. Ẹ má gbà bí jáde o. Báyìí ni kẹ́ ṣe kí ni, kẹ́ gbà jáde o. I think epo ọ̀fẹ́ then, tẹ́ bá ti ra nǹkan mẹ́ta yẹn, a ti wá ṣe ètò ata ọ̀fẹ́, epo ọ̀fẹ́ àti iyọ̀ ọ̀fẹ́ fún yín tẹ́ máa fi lọ sí nílé.
Thank you very much. Thank you very much. Thank you very, very much. Ẹ ṣé pọ̀. Ẹ ṣé gan.
Ẹ máa bọ̀. Ẹ ní sùúrù. Ìṣàkóso ẹ. Ẹ máa bọ̀ sí. Ẹ so ẹ máa mú èèyàn kan tó ní ticket wá.
No, no, ẹ má dúró síbí sà. Ẹ má dúró síbẹ̀, ẹ súnmọ́ wọn.
Ìyá Park, ticket yín ẹ mú wá.
Ticket yín dà? Èmi mo fẹ́ ta gàrí. Ok, ìyá ta.
Ẹ tí ní ticket.
Ẹ dà yẹn lẹ̀, ticket náà dà.
Ticket yín dà? Ẹ gbà sọ́wọ́ kẹ́ mú fún wọn. Ẹ má tí submit ẹ̀.
So lórí ticket, gàrí ló wà níbí báyìí, ike ọ̀dà kan ni. So a máa ta gàrí ike ọ̀dà kan fún màmá tó wá bá wa níbí báyìí. Ẹ gba ticket yẹn dání, náírà wọn nìyẹn o. Ṣé bọ́n yẹn wọ́n lọ́jà ni?
Wọ́n lè fọyàn gbé.
Ẹ̀rí fọwọ́ sí ẹ.
Wọ́n lè fi gẹ̀ gbé o. Èyí apàṣọ wọn bọ́ ṣe wọ́n mọ́jọ dá.
Àmọ́ èkó. Ẹ ṣé o. Dájà, ó ní kúkú òjijì o. Ó tún lọ lẹ́ẹ̀kan sí o.
Náírà yẹn máa tọ́jú ẹ̀.
Going next level.
Ẹ ṣe kàn sí. So ẹ jẹ́ ká lọ sí. Ṣé ẹ ní ticket mi ni?
Yapa.
Ẹ ní ticket mi?
Èwo ló tún wà lọ́wọ́ yín?
Ẹwà. So ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ẹlẹ́wà.
Ṣáàmà, ẹ wá tẹ̀wà fún yapa. Ìrọ̀ ń bọ̀ ẹ̀wà.
Owó mi mà ká.
Ẹ kó bẹ̀.
Ẹ wọ̀dọ́ wa bó ṣe rí. Ẹ wọ̀dọ́ wa bó ṣe rí. Ẹ̀yin tẹ́ ìṣọ̀dọ́ yín játijàti. Ẹ wọ̀dọ́ wa bó ṣe rí o.
Ó yá, ẹ bọ́ síbẹ̀, màmá.
Ẹ bọ́ síbẹ̀.
Olóyè.
So
Bàbá lóyè, bàbá lóyè.
Ẹ wọ ọmọdé wa bó ṣe rí.
Ó yá o.
Ọ̀dọ́ yín játijàti. Ẹ wọ ṣẹ̀tàn bó ṣe rí o.
Ẹ gba ticket ẹja lọ́wọ́.
Ó yá, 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 yá. Ẹ súnmọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá máa pàkẹ́ tẹ́.
So 10 fish. Ó yá, wọ́n ti pààkì. Ẹja nìyẹn o.
Mẹ́wàá mẹ́wàá.
Tomato and the complimentary.
Ó yá, ẹ wá gba complimentary.
Ẹ wá gba
Ìyá pàkì ẹ máa ti.
Ẹ máa bọ̀.
Ẹ fún mi lépo.
Ìyá pààkì.
Media. You can take a picture of the woman. You see? You see?
Iyọ̀ náà dà? Ẹ fún wa nylon náà.
Lálọ́ ẹ ó yá, ẹ mú yà wá.
Ó yá, iyọ̀ dà?
Wọ́n ti rí lálọ́, wọ́n ti rí lálọ́. Iyọ̀, iyọ̀.
Ẹgbẹ́ ẹyọ kan wá, ẹyọ kan.
Yes. I'll forget that. Wọ́n sọ̀rọ̀ àwọn wà nínú ẹ̀kọ́ ti da gbogbo ẹ̀ lẹ́wọ̀n.
Wọ́n ò tí jà tẹ́lẹ̀. Wọ́n ò tí jà.
So iyọ̀, ata àti epo ọ̀fẹ́ lélẹ̀ ìbádé o.
Tàlùbọ́sà.
Àtàlùbọ́sà.
Dájà ni o.
Gbogbo nǹkan tẹ́ kó ẹ yá, ẹ kó dání báyìí. Ó yá, gbogbo nǹkan tó wù yín rà nìyẹn o.
Media, interview.
Let her come here. Let her come that place. Yes.
You can ask her.
Ẹ ra ma.
You can ask her.
Yes ma. Ẹ jọ̀ọ́ ma. Ẹ bá wa sọ orúkọ yín àti pé báwo ni
Ah, orúkọ mi ni Kéjì Abbas.
Láti Ìbẹ̀jú Lẹ́kí ń bí.
Kí lẹ wá ṣe ń bílẹ̀?
Ah, chairman wa ó pegedé o. Ó gbóúnjẹ fẹ́ gbọ́, ó gbà wo bọ̀. Ó fi lépo tó fọ̀rọ̀ lókà. Ó lé òṣì àti ìṣẹ́wọ̀gbẹ́. Ó ní kí a máa jàjẹ́ yóò àjẹ́ ṣékù. A dúpẹ́ lọ́wọ́ ìjọba Ìbẹ̀jú Lẹ́kí. Abdulṣẹ̀san Ọlọ́wà alias Jajarito kò ní kúkú òjijì.
Ẹ bá mi pe sójà wá.
Sanwó-Olú, ẹ bá a dúpẹ́ lọ́wọ́ alága ìdàgbàsókè tó yàn fún wa. Ó gbóúnjẹ fẹ́ gbẹ́, ó gbà wò bọ̀, ó dàbọ̀.
Chairman, Ibeju-Lekki Local Government. Okay, so first of all, let me tell you about this program. This program is called Ibeju-Lekki Community Market. And the purpose for setting up this market is to sort of intervene in the current developments that everybody is talking about, which is the high rise in the cost of food items. I mean, rise in the cost of food items. So the local government looked at it from the perspective of social service, that as a government, we should be able to assist our populace at this time so they can be able to afford food commodities. So in this market, we have essential food commodities such as rice, gari, beans, palm oil, fish, indomie, egg, which have been subsidized significantly. For every X amount of money you spend here, you are going to get 120% more value. For example, if you come to this market with 1,000 naira, you are going to go home with food items worth 2,200. So this is done in such a way that we can also control the purchases, because we are mindful of the fact that people might want to take advantage of buying in bulk and going to resell outside. So therefore, we have regulated how much each person can actually take away from here. So you can't spend more than 5,000 naira. And with your 5,000 naira, you are able to go home with food items worth 11,000 naira. And as you can see, all the people that have come here, they have all been able to buy their tickets, at the same time buy their foods. They are very happy because ordinarily what they are taking away from here today, if they had gone to any of the open market, it's going to cost them a minimum of 11,000 naira or more. But with 5,000 naira, they can achieve that. So this is our own way of supporting the effort of our Mr. Governor, Babajide Olusola Sanwo-Olu, who has initiated a lot of programs to assist Lagosians. Just last week, Mr. Governor inaugurated the Traders' Money, where thousands of traders all over Lagos benefited. And we also know that Mr. President is putting up a lot of programs and initiatives to cushion the effect of the various policy reforms, which in the long term will be very, very beneficial to Nigeria. So as a local government, this is our way of also ensuring that our people don't feel the hardship as much as it is. This market that we have initiated today is going to be a monthly program. Every month, we are going to be having this market in Ibeju-Lekki local government. And so, beyond just coming to sell, the local government is also looking at what we call a backward integration strategy, where we are going to bring farmers from across the local government together, and we are going to support them with capital to be able to farm in this coming farming season, so that when we come to the market, we will be taking products from the market, I mean from the farms to our market. So we have different strategy that we have put together to address this. And I want to assure all our citizens that this is a program that is meant for all citizens of Ibeju-Lekki, whether you are a politician, non-politician, Igbos, Hausa, Yoruba, young and old. This program is meant for every one of us. Thank you.
Is there any word of advice to the people of Ibeju-Lekki at this time that the nation is not well balanced?
Okay, so my advice to the people of Ibeju-Lekki Is that they must be patient. They must be patient with the federal government. The government of Asiwaju Bola Ahmed Tinubu is actually doing everything humanly possible to improve Nigeria, to improve our economy. The policy reforms which the administration has introduced, they are the reforms that are needed to grow this economy. They are the reforms that are needed to strengthen our economy, to strengthen our naira, to remove wastages and curb corruption. And I believe that within a short period, this hardship that we are experiencing will be out of it, and then we'll begin to reap the benefits of the policies of this administration. So my advice is we must support the government, both at the state, federal and local government, so that we can maximally benefit from this reforms program. Thank you.
How do you want to run this program? Is it a continuous
It's a continuous program, but it's going to be a monthly program. So it's going to be a monthly market. This is the first time we are doing it, and you can see that to a large extent it's been very orderly, it's been successful. A lot of people have benefited, more people will still benefit. And of course, by the time we are doing it the second time, we will scale it up a little bit so that more and more people can benefit. Thank you.
Okay, for today's own kick-off now, what target? What are the target audience?
The target audience are the low-income earners within our communities, vulnerable people who are earning low, but of course, everybody needs food. So these are the people, and you can see they are all happy because they can see that their government is actually supporting and helping them. And that's what government is all about. Thank you. Yeah, thank you.